Fẹ́ni tí ò mọ yìí, mo wá yìn ọ́ o bàbá. Ìwọ ọba tó ṣoore láì wo bẹ̀rẹ̀, mo wá yìn ọ́ o bàbá. Ọba tó ṣoore fẹ́ni tí ò mọ yìí, mo wá yìn ọ́ o bàbá. Ọba tó ṣoore láì wo bẹ̀, mo gbóṣùbà fún ọ bàbá. Ọba tó ṣoore fúnni láì wo bẹ̀, mo wá yìn ọ́ o bàbá mímọ́. Ìwọ tó ṣoore fẹ́ni tí ò mọ yìí, mo gbóṣùbà fún ọ bàbá. Ọba tó ṣoore fúnni àìwo bẹ̀, mo wá yìn ọ́ o bàbá. Ìwọ tó ṣoore fẹ́ni tí ò mọ yìí, mo gbóṣùbà fún ọ bàbá. Ìwọ lọba tó ṣoore fún ẹni tí ò mọ yìí, èmi gbé ọ̀gá àtóbi jùlọ. Ìwọ lọba tó ṣoore láì wo bẹ̀ rárá o, mo gbóṣùbà fún ọ bàbá. Ọba tó ṣoore fúnni àìwo bẹ̀, mo wá yìn ọ́ o bàbá. Ìwọ tó ṣoore fẹ́ni tí ò mọ yìí, mo gbóṣùbà fún ọ bàbá. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Tó bá jáde nínú yàrá. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Lọ́wọ́ jáde. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ó jẹ gbá rẹ̀. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Hallelujah o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ó dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó Dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n sẹ́. Mo yìn Olùgbàlà o. Mo yìn Jèhófà Jírè o. Mo yìn El Shaddai o. Fi yìn ọba àwọn ọba o. Fi yìn atóbi jùlọ o. Fi yìn Ọlọ́run àwọn ọlọ́run o. Fi yìn ọba àwọn ọba o. Fi yìn ayérayé bàbá. Fi yìn arúgbó ọjọ́. Fi yìn àdàgbà mọ́ pàròyé. Fi yìn àtọ̀pá àdàgbà mọ́ lọ́pàá. Fi yìn ọba títí láyé. Fi yìn èmi ni má ṣe bẹ̀rù. Fi yìn èmi Ọlọ́run èmi ni. Ìṣẹ́gun oore rẹ̀, ìṣẹ́gun. Jésù ló ṣẹ̀rù àdáyọ̀. Jésù ló ṣẹ̀rù àdáyọ̀. Ó mú bànújẹ́ tán. Orí ní ìrètí ẹlẹ́ṣẹ̀. Ìyè àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó dára túbọ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ lèwe lè rí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n. Ó pọ̀ ju yanrìn etí òkun lọ. Ó pọ̀ ju ohun ọ̀run lọ. Ó pọ̀ ju ìràwọ̀ ojú ọ̀run lọ. Ó pọ̀ ju irun orí mi lọ. Kò tó láti ṣoore rẹ̀. Kò tó láti kí pé ó ṣe o. Oore rẹ̀ láyé mi pọ̀. Oore sísùn, oore jíjí. Oore lílọ, oore bíbọ̀. Oore ìwọlé ìjáde. Oore ọ̀rọ̀ ìlérí májẹ̀mú rẹ̀. Èyí tó mú wá sí ìmúṣẹ o. Fún gbogbo májẹ̀mú rẹ̀ láyé mi o. Èyí tí kò yẹ rárá o. Kò tó láti yìn bàbá o. Bí ahọ́n mi tilẹ̀ pọ̀ tó, kò pọ̀ ju irun orí mi lọ. Kò pọ̀ ju yanrìn etí òkun lọ. Kò pọ̀ ju ìràwọ̀ ojú ọ̀run lọ. Ká dá gbogbo rẹ̀ papọ̀. Ká wá ṣe nílọ́po àìmọye. Kò tó láti yìn bàbá lógo. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà o. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Bàbá àgbà, arúgbó ọjọ́, bàbá àgbà, ẹlẹ́rù níyìn, bàbá àgbà, àwímáyẹ̀hún, bàbá àgbà, olótìtọ́ o, bàbá àgbà, olódodo o, Bàbá àgbà, arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà o, bàbá àgbà, bàbá àgbà, wí máa yẹ̀hùn, bàbá àgbà o, bàbá àgbà, a lè ṣe lè wí, bàbá àgbà o, bàbá àgbà, ọlọ́wọ́ gbọgbọrọ, bàbá àgbà, bàbá àgbà, arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà, arúgbó ọjọ́ ògo, ìwọ ló yẹ. Àwímáyẹ̀hùn, ìwọ ló yẹ o, ìwọ ló yẹ nígbà ògo. Ìwọ tí kì í gbógo rẹ pẹ̀lẹ́ ní kẹ́ni ká ògo. Ìwọ tí kì í fìyìn rẹ fèrè gbígbẹ́ o. Ìgbà ògo, ìwọ ló yẹ. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin bàbá lógo, ẹ gbé bàbá ga, ẹ fìyìn fún bàbá, ẹ júbà rẹ̀ o, òun larúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ kan sára sí i, ẹ gbóṣùbà fún, ẹ kí ipò ṣe o, fún títóbi rẹ̀ nínú ayé wa lójoojúmọ́ o, nígbà gbogbo. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin bàbá lógo, ẹ fọpẹ́ fún bàbá, ẹ fìyìn fún bàbá, àwímáyẹ̀hùn o, agbanilágbàtàn ni tó ń gba ayé wa là lójoojúmọ́. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa lógo, ẹ̀yin bàbá o, ẹ gbé bàbá ga, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ nínú ayé mi, fún títóbi rẹ nínú ayé mi, fún ìjẹ́rìí wà láàyè rẹ ní gbogbo ọ̀nà nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi Jèhófà rẹ, mo ṣe ọ̀nà bá àwọn ọba, ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àwa mọ́rìndì ni ọ́, ọmọ ṣe. Nítorí pé gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àwa mọ́rìndì ọmọ sọ wípé o ṣé. Olúwa, fún àánú rẹ lórí ayé mi, fún títóbi rẹ lórí ayé mi, fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi, fún àtìlẹ́yìn rẹ lórí ayé mi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Fọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí jẹ́ pé òfin dára nínú ayé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, fún gbogbo àwọn oore rẹ ayọ̀ kàǹkàǹkà jàǹkànjàǹkàn tó ń ṣe èmi ní ojoojúmọ́. Nítorí pé ìwọ lọba tó ń ṣe amọ̀nà mi, ìwọ ọba tó ń fẹsẹ̀ mi lọ́nà, ìmọ́lẹ̀ rẹ, ìwọ ọba tó jókòó mọ́lẹ̀ sí ojú ọ̀nà mi nígbà gbogbo. Ìwọ jẹ́rìí wà láyé àti agbára rẹ ní ojoojúmọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Àti ọgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé ìyìn rere ti Jòhánù, orí 1, ẹsẹ̀ 12.
Àti 13 rẹ̀. Ìhìnrere ti Jòhánù orí 1 ẹsẹ̀ 12 àti 13. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà,
Ṣùgbọ́n iye àwọn tí ó gbà,
àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
Àwọn ni ó fi agbára fún láti di ọmọ.
Àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
Àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
Àwọn ẹni tí a bí
Àwọn ẹni tí a bí,
kì í ṣe nípa ti ẹ̀jẹ̀
kì í ṣe nípa ti ẹ̀jẹ̀,
tàbí nípa ti ìfẹ́ ara,
tàbí nípa ti ìfẹ́ ara,
bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn,
bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ti ìfẹ́ ti
bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run.
Bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run.
Bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Àwọn tí a bí, àwọn ẹni tí a bí kì í ṣe nípa ti ẹ̀jẹ̀ tàbí nípa ti ìfẹ́ ara, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìfẹ́ ti ènìyàn, bí kò ṣe nípa ìfẹ́ ti Ọlọ́run. Àwọn yẹn nìkan ló fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àwọn ènìyàn kan ló fi agbára fún, àní àwọn tí wọ́n gba orúkọ rẹ̀ gbọ́. Gba ìfẹ́ Ọlọ́run láàyè nínú ayé rẹ láti jọba. Mọ́ gbàgbé ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò ní ọ̀sẹ̀. Gba ìfẹ́ Ọlọ́run láàyè, gba ìfẹ́ láàyè nínú rẹ láti jọba. Gba ìfẹ́ láàyè nínú rẹ láti ṣe kiri, láti jọba. Ìyẹn ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò nínú ọ̀sẹ̀. So àwọn tí a bí tẹ́ pé nípa ìfẹ́ ti Ọlọ́run, tí èsì nípa ti ẹ̀jẹ̀, tí èsì nípa ti ẹran ara àbí nípa ìfẹ́ ti ènìyàn, àwọn nìkan la fi agbára fún. Èyí kan sí èmi àti ẹ̀yin látọ̀dọ̀ Ọlọ́run wá wípé kíni, láì jẹ́ pé o bá gba ìfẹ́ láàyè nínú rẹ láti jọba, ó ṣe lára àwọn tí a bí nípa ìfẹ́ ti Ọlọ́run. Máa ń gbà yípa ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìfẹ́ ni Ọlọ́run. So tábà tí wàá bí ọ nípa ìfẹ́ ti Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ṣe tẹnumọ́ lánàá, ọmọ àlè ni ọ́, nítorí wípé kí ni, ó sí lára àwọn tí Ọlọ́run lè mú yangàn gẹ́gẹ́ bí ohun tí ẹni tí ó dá ní àwòrán ara rẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí a bí nípa ìfẹ́ ti Ọlọ́run. A máa wò wípé ṣé àwọn ènìyàn kan ló bí ẹnì kọ̀ọ̀kan wa ni àbí náà? Ọgbọ́n tí Jésù wí ni, ó ní láì jẹ́ pé a bá tún ènìyàn bí, yẹn ni pé a gbọ́dọ̀ tún wọn bí. Yẹn lẹ́yìn ìgbà tí a ti kí ni, tí a ti lóyún rẹ fún oṣù 9, tí a sì ti bí ọ lẹ́yìn oṣù 9, tí a sì ti wọ̀ ọ́ dáadáa gbà nípa tìfẹ́ tara, nípa tìfẹ́ ti ènìyàn, a tún gbọ́dọ̀ tún ọ bí. Nígbà tá a bá tún ọ bí yẹn, ó kúrò ní ẹni tí a bí nípa tìfẹ́ titi ara, ó kúrò nípa tí ẹni tí a bí nípa titi ẹ̀jẹ̀, ó kúrò ní ẹni tí a bí nípa titi ìfẹ́ ti ènìyàn, ó di ẹni tí a bí nípa ìfẹ́ titi Ọlọ́run. Ṣùgbọ́n láti di ẹni tí a tún bí yẹn, tí ó di ẹni tí a bí nípa ti fi ẹ̀tọ́ Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gba ìfẹ́ Ọlọ́run láàyè nínú ayé rẹ láti jọba. Nígbà tí ìfẹ́ bá jọba nínú ayé rẹ, ìgbà yẹn ló tó di ẹni tí ó ṣe kí ni, tí a bí nípa tìfẹ́ ti Ọlọ́run. Nígbà tó bá di ẹni tí a bí nípa tìfẹ́ ti Ọlọ́run, ìgbà yẹn ló tó di ọmọ Ọlọ́run. Ìgbà tó di ọmọ Ọlọ́run yẹn, ìgbà ló tó di ẹni tá a lè mọ fi, tọ́lọ́run lè mọ fi yangàn wípé ọmọ mi òun náà lélẹ́yìí. Nígbà yẹn ló tó di ẹni tí a ṣe kí ni, tí a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Tí ó bá ti sí lára àwọn tí a fagbára fún láti di ọmọ Ọlọ́run, gbọ́ mi, ó ti fi hàn pé ó ti jẹ́ ọ̀kan lára àwọn ẹni tí kí ni, tí Sátánì àtijọba òkùnkùn tí wọ́n tó ti ṣètò sílẹ̀ láì jẹ́ pé kí ni, ìgbà tí ẹ mọ́ bá ṣe tán, wọ́n fi ọ́ sí pẹpẹ súpù àbí ẹran súyà. Ó ti wà lára àwọn ẹran tí àwọn bẹ́ẹ̀ ti pè Sátánì àtijọba òkùnkùn tí wọ́n ti so mọ́lẹ̀ wípé kí ni, àkókò ń bọ̀ táwọn ṣe kí ni, tí wọ́n bọ̀ àjábọ̀ lórí rẹ̀, tí wọ́n wá sí, tí wọ́n mọ kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé lórí rẹ̀, tí wọ́n wá sí ìdájọ́ rẹ̀. Nítorí pé kò sí agbára kankan fún ọ láti fi gbèjà ara rẹ̀. 2024, ọdún tuntun, ògo tuntun. O ò lè rí ògo yẹn gbà, o ò sì lè rí ìlò bó bá rí gbà láì jẹ́ wípé kí ni, a bá kún un fún agbára Ọlọ́run, láì jẹ́ wípé a bá sọ di ọmọ Ọlọ́run. Kìkì àwọn tí a fi agbára fún láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, kìkìdá àwọn tí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run, àwọn nìkan ni wọ́n lè rí ògo gbà nínú ọdún 2024 yìí. Ògo tuntun tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ pé ọdún tuntun, ògo tuntun.
Tí Ọlọ́run ṣèlérí fún àwọn àyànfẹ́, tá à ń sọ pé ògo yẹn ó búrẹ́kẹ́, ànító àníṣẹ́kù ní kálukú ó mú títí ẹ̀, àní ní gbogbo ọ̀nà ní kálukú sì ti rí tiẹ̀ lò. Kìkìdá àwọn tí a ṣe kí ni o, tí a sọ, tí a kún fún agbára láti di ọmọ Ọlọ́run. Kìkìdá àwọn tí wọ́n ṣe kí ni, tí a sọ di ọmọ Ọlọ́run láti jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú Ọlọ́run. Kìkìdá àwọn tí wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run nìkan ni wọ́n lè kó ògo yìí o. Nítorí pé bí Ọlọ́run ṣe tú ògo yẹn kalẹ̀ náà, bẹ́ẹ̀ náà ni Sátánì àtijọ́ boko àti àwọn ìgbìmọ̀ bí àwọn náà dúró ń dúró wípé kí ni, àwọn ò ní jẹ́ kẹ́nikẹ́ni kó kọjá láti mú nínú ògo yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe kí ni, wọ́n dúró ń dúró wípé kí ni, àwọn jẹ́ ìdíwọ́ ìdènà fún ẹnì kọ̀ọ̀kan láti má rí ògo yẹn gbà. So tó túmọ̀ sí wípé kí ni, ọgbọ́rọ̀ wà lára àwọn tí a ṣe kí ni, àwọn ẹni tí a fi di àwọn tí ẹni tí a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ọgbọ́dọ̀ jẹ́ àwọn tí kí ni a ti sọ di ọmọ Ọlọ́run ojúlówó tí è ṣe ọmọ àlè. Nítorí pé nípasẹ̀ eléyìí ló ti lè máa borí wọn. Àwọn gángan wọn ò tẹ̀ ní fẹ́ dúró lọ́nà nítorí pé tó bá sún tí wọ́n bá kó lójú ọ̀nà tó bá fi lè dọ́dọ̀ wọ́n ti mọ̀ pé ìparun ló dé bá wọn. Wàá sọ fún mi, tó bá kọ̀ tó sọ pé kífẹ́ ọmọ ìjọba nínú ayé rẹ̀, ọ̀nà wo lo fẹ́ gbà fi di ọmọ Ọlọ́run? Kò tí ì yé mi. Ọ̀nà wo lo fẹ́ gbà láti fi gbàgbára àtọ̀dọ̀ Ọlọ́run wá? Nítorí pé kí ni, kò sẹ́ni tí ó fún ọ ní agbára láti ọ̀dọ̀ Ọlọ́run wá láti di ọmọ Ọlọ́run. Nítorí pé ó gba ìfẹ́ òtítọ́ láàyè láti jọba nínú ayé rẹ̀. Ìfẹ́ ọ̀tá òtítọ́ àti sọ yìí, mò ń tẹnu mọ́ fún wa wípé Ọlọ́run ní jẹ́ ìfẹ́. La sọ wípé kí ni, ìfẹ́ ni Ọlọ́run. A kọ́ wípé ìfẹ́ ni ènìyàn, a kọ́ wípé ìfẹ́ ni Sátánì, ṣùgbọ́n a sọ wípé ìfẹ́ ni Ọlọ́run, ìfẹ́ òtítọ́. Ìwọ tó bá jẹ́ pé ìfẹ́ ẹ̀tàn lọ gbà láàyè láti mọ ìjọba nínú ayé rẹ, gbà yí pé kí ni, ti Sátánì ló ń ṣe, nítorí pé wọ́n ló ṣílẹ̀kùn fún Sátánì láti mọ ìjọba nínú ayé rẹ, nítorí pé Sátánì òun ló ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀tàn àti àrékérekè. Ọgbọ́n orúkọ tá a mọ̀ pé ni Sátánì, ẹni ẹ̀kọ́, ẹlẹ́tàn àti alárékérekè rẹ̀. Ọgbọ́n bó ṣe sọ ni, ó ní ẹ̀kọ́ yíyà sí èṣù àti àrékérekè rẹ̀. Yẹn pé Sátánì àti àrékérekè àwọn ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. So tí ó bá ti ní ìfẹ́ òtítọ́ òdodo nínú ayé rẹ̀ tí ń ṣe Ọlọ́run ni, ó túmọ̀ sí pé ìfẹ́ ẹ̀tàn ló nínú ayé rẹ̀, èyí tí ń ṣe Sátánì àti àrékérekè rẹ̀. Wá sọ fún mi, báwo ló ṣe fẹ́ ká fún ọ ní agbára láti lè di ọmọ Ọlọ́run? Kò lè ṣeé ṣe. Nígbà tó bá sì ti fún ọ lágbára láti lè di ọmọ Ọlọ́run, ó túmọ̀ sí pé o lè di ọmọ Ọlọ́run. Tó bá sì ti di ọmọ Ọlọ́run, ẹ pé ọmọ àlè ló jẹ́ níwájú Ọlọ́run. Nítorí pé kí ni, Sátánì kan ló dá ọ láwòrán ara rẹ̀, Ọlọ́run ló dá láwòrán ara rẹ̀. So nígbà tó ti yà lọ síbòmíràn láti mọ́ ti wúlò fún ògo Ọlọ́run, láti mọ́ lè gba ìfẹ́ Ọlọ́run láàyè láti jọba nínú ayé rẹ̀, ẹ pé ọmọ àlè ni ọ́. Kó lè bá jẹ́ ọmọ ọkọ, gbọ́ mi, gba ìfẹ́ Ọlọ́run láàyè láti jọba nínú ayé rẹ̀. Ọmọ àlè kì í ní ẹ̀tọ́ sí àwọn nǹkan tó jẹ́ nǹkan títí olóhun oní nǹkan rárá rárá àtọ̀. Wọ́n máa ń ṣàánú rẹ̀ ní pé ẹ jẹ́ ká fún un ní díẹ̀. Nítorí pé àṣà ti mú bí ọmọ. Yẹn pé oore ọ̀fẹ́ àbí àánú, àbí kí n sọ pé àánú ní ọmọ rí gbà. Àánú yẹn ó sì ní òdiwọ̀n. Ṣùgbọ́n tó bá jẹ́ ojúlówó ọmọ, gbogbo nǹkan ló máa ní. Ọmọ àlè ìmọ̀ wà ní ipò ẹrú ni wọ́n máa ń tò sí. Nígbà tó bá dé ìpele kan, wọ́n padà tò sí ipò ẹrú. Ṣùgbọ́n ojúlówó ọmọ láyé wọn ò lè tò sí ipò ẹrú. Nítorí pé kí ni, bàbá rẹ̀ ló ní nǹkan, yóò sì ní, òun yóò sì mọ ṣàkóso rẹ̀. Abájájọ tó sọ wípé kí ni, àwa di àjùmọ̀jogún Ọlọ́run nípa Kristi Jésù. Ó wá sọ kíni kan, ó ní kìkìdá àwọn tí wọ́n gba orúkọ rẹ̀ gbọ́. Kìkìdá àwọn tí wọ́n gba orúkọ rẹ̀ gbọ́, tí wọ́n gbàgbọ́. Àwọn wo ni wọ́n gbàgbọ́? Kí ni tí wọ́n gbàgbọ́? Àwọn tí wọ́n gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Àwọn tí wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Àwọn tí wọ́n gba òtítọ́ àti ìfẹ́ Ọlọ́run gbọ́. Àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́ pé lóòótọ́ àti òdodo òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Àwọn tí wọ́n gbàgbọ́ wípé kí ni, Ọlọ́run nìkan ṣoṣo ló ní ipá àti agbára níkàáwọ́, lẹ́yìn rẹ̀ kò sí ẹnì kankan tó tún ní ipá àti agbára. Àwọn ní sọ̀rọ̀ bá wípé kí ni, àwọn tí wọ́n gbàgbọ́, àwọn la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àwọn tí a kò bí nípa ti ẹ̀jẹ̀, tí a kò bí nípa ti ẹran ara, tí a kò bí nípa ti ìfẹ́ ti ènìyàn yẹn, àwọn tí wọ́n ti di àtúnbí gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú. Wọ́n náà di àtúnbí lónìí, kò tí jù. Wo Ọ̀sẹ̀ kejì nínú ọdún 2024 la mú yìí. Di àtúnbí. Kí ni tó a sọ pé kó di àtúnbí? Òun náà ni wípé kí ni ìgbé ayé jákujàku tó ń gbé láti ẹjọ́ yìí? Wo ṣe àtúnṣe ọ̀nà rẹ, pa àwọn ìgbé ayé búburú yẹn tì, gbé ìgbé ayé tuntun wọ̀ nípa ìgbé kí ni gba ìfẹ́ láàyè láti mọ jọba nínú rẹ. Tó bá ti gba ìfẹ́ láàyè láti jọba nínú rẹ, gbọ́ mi, kò sí tàbí ṣùgbọ́n, wàá di àtúnbí. Àwọn ohun àtijọ́ tí ń ṣe wà búburú ni ò ní lè ṣe mọ́, nítorí pé kí ni wàá fẹ́ ọmọ ẹnìkejì rẹ, wàá sì máa ronú tó dáa nígbà gbogbo, nítorí pé èrò rere lọ́lọ́run máa ń rò nígbà gbogbo. Ọlọ́run fìgbà kan ro èrò búburú. Ìwọ náà jẹ́ ẹni tí ń ro èrò rere nígbà gbogbo sí gbogbo ènìyàn, sí ẹ ẹ ẹ fún gbogbo ènìyàn gbogbo, àti sí gbogbo àwùjọ àti agbègbè ibi yòówù kó wù kó lè wà, àti sí orílẹ̀-èdè gbogbo, àti sí ìdílé àtijọ́ gbogbo. So gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ. Èyí lọ́lọ́run ké fèmí àti ẹ̀. 2024, ọdún tuntun, ògo tuntun. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fèmí àti ẹ wípé kí ni ojoojúmọ́ lògo rẹ ó mọ yọ tuntun, ojoojúmọ́ lògo rẹ ó mọ tán tuntun. Ṣùgbọ́n láì jẹ́ pé ọba gba ìfẹ́ láyè láti jọba nínú rẹ̀, èyí tí ń ṣe ìfẹ́ òtítọ́, nítorí pé Ọlọ́run ní jẹ́ ìfẹ́, mọ́ ń tẹnumọ́ kó lè bá yọ ìta ń pè nífẹ̀ẹ́, èyí tó gbọ́dọ̀ gba ìfẹ́ láyè láti jọba nínú ayé rẹ̀. Ìgbà yẹn ló tó lè mọ nípìn nínú àwọn ògo tuntun tá à ń sọ yìí. Ojoojúmọ́ ó rí i pé ògo rẹ̀ ó mọ yọ tuntun, ògo rẹ̀ ó mọ tán tuntun, yóò mọ farahàn ní ọ̀tun. Kí wọ́n sì pé yóò kàn mọ farahàn, yóò mọ tàn, yóò mọ gbòòrò ní ọ̀tun nìkan, níbi gíga ìtólógo jùlọ. Ó rí wípé kí ni àwọn nǹkan tí ò ṣe ṣe láti bí ọdún àmọye wá, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ti ṣe fún ọ, nítorí pé kí ni ògo rẹ ojoojúmọ́ ló yọ tuntun, ojoojúmọ́ ló ń tàn tuntun. Ṣùgbọ́n tó bá kọ̀ láti gba ìfẹ́ òtítọ́ láàyè láti jọba nínú ayé rẹ, máa ń retí àti nípìn nínú ògo tuntun yẹn. Máa ń retí àti lọ wò ó kí ni ètò tí Sátánì ní fún ayé rẹ ní ọdún 2024. Máa ń retí àti wá wo kí ni ètò tọ́lọ̀ ní fún ayé ó sì lára àwọn tọ́lọ̀ ní ètò rere fún ní ọdún náà, àwọn tọ́lọ̀ létò fún. Nítorí pé kí ni Ọlọ́run kò ráyè fún àwọn oníṣẹ́ ibi, kò ráyè fún àwọn ènìyàn búburú, kò ráyè fún àwọn ẹlẹ́tàn, kò ráyè fún àwọn ẹni èké, ṣùgbọ́n ó ráyè fún àwọn olótìtọ́ àtàwọn olódodo, ó ráyè fún àwọn tí wọ́n ń gbé nínú ìbẹ̀rù rẹ̀, tí wọ́n ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀. Láti ṣe wípé kí ni ìfẹ́ tòótọ́ bá jọba nínú ayé rẹ̀, o lè jẹ́ ẹni rere, o lè jẹ́ ẹni tó ń ṣe gbogbo nínú ìdarí àti Ọlọ́run. Nítorí pé kí ni ọmọ gbé nínú ìfẹ́ ìtàn, gbogbo nǹkan tó bá ṣe irọ́ ní ọmọ wà nílẹ̀. O lè jó lóòótọ́, o lè jó lódodo, o lè jó níwà rere, kò lè ṣeé ṣe. Má ṣe ká kúrò fúnra wa. So fún ìdí èyí, jẹ́ kí iyè rẹ kó ṣí bọ́lọ̀ sí nǹkan sí ọtí nǹkan sí èmi. Iyè mi gbọ́dọ̀ sí, mo gbọ́dọ̀ jí lójú oorun, bọ́lọ̀ sí ń ké tán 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 wípé kí ni jẹ́ kí ìfẹ́ kó jọba nínú ayé rẹ, ìyẹn ìfẹ́ òtítọ́, nítorí pé kí ni Ọlọ́run ní jẹ́ ìfẹ́, kì í ṣe ènìyàn. So tó bá ti ní ìfẹ́ òtítọ́ nínú ayé rẹ, tó fún láyè kó jọba, ó rí wípé gbogbo nǹkan tí wọ́n gangan mọ̀ ṣe yóò yàtọ̀ sí tàtìlẹ̀ wa. Àwọn èèyàn wà mọ́ rí ọmọ àmọ́ sọ wípé òun ni, òun kọ́. Ìwọ náà wà mọ́ nígbò láti mọ̀ sọ fún ọ wípé èmi ni, kì í ṣe ẹlòmíràn. Ọlọ́run ló ti bẹ̀bẹ̀ nínú ayé mi, Ọlọ́run ló fàyè mi dára rere. Ó sì rí wípé kí ni yóò sì mọ ṣe àwọn ènìyàn gẹ́gẹ́ bó ṣe ṣe ọkùnrin, ó ṣe ṣe àwọn èèyàn lórí ọ̀rọ̀ ọkùnrin tó jókòó lẹ́nu tẹ́ḿpìlì taratara nígbà tí ó wọnú tẹ́ḿpìlì lọ, tó ń jó, tó ń fò sókè, tó sì yin Ọlọ́run. Ìwọ náà wà dẹni tó ń fò sókè, tó yin Ọlọ́run, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá láti bí gbogbo nígun mẹ́rin àgbáyé ayé wa láti mọ bọ̀ yọ̀, láti mọ bọ̀ yin Ọlọ́run lógo. So fún ìdí èyí, jí lójú oorun, sọjí kó lọ́wọ́ gbogbo tí ń ṣe èdè Sátánì àtàwọn ẹni kòkòrò gbogbo. Ọ̀yà, jẹ́ kí ìfẹ́ kó ráyè jọba nínú ayé rẹ. Ó sì rí wípé kí ni ìyanu ayọ̀ yóò bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ ní gbogbo rẹ̀ àjò 2022. Kò sí ẹnì kankan tí yóò fi ọ́ ṣe kankan. Gbogbo gbèsè kégbèsè kẹ́nikẹ́ni lè gbé nípa rẹ níbi orí ara wọn ni wọ́n fi rù. Ẹni tí ó ya wèrè ni ó ya wèrè, ẹni tí ó kú dànù ni ó kú dànù. Ṣùgbọ́n ìwọ ọmọ rógo lónìí, ọmọ ìpìlẹ̀ sí fún rere ni tí ó bá gba ìfẹ́ láàyè láti jọba nínú ayé rẹ. Bá a ṣe ń ṣe yìí, ògo ayé ẹnì kọ̀ọ̀kan wa ó ti bẹ̀rẹ̀ sí ní búyọ, yóò sì mọ̀ tán ní ọ̀tún ní ọ̀tún ní rere ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún dídára rẹ sí mi tó tún mú mi gbọ́ ìròyìn ayọ̀ ẹ̀kọ́ rẹ tó ṣe ibi tí ò ṣe fowó rà láti mú kí ayé mi kó túbọ̀ gbòòrò fún rere ṣe. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye, èyí tí o sì fúnra tí o sì di ilé ni, fún ìròyìn ayọ̀ ni èyí tí ọ̀tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí látọ̀dọ̀ látòrí tẹ̀mí mọ́ rẹ wá, láti mú kí ayé mi túbọ̀ mọ́ gbòòrò sí fún rere, káyé mi túbọ̀ mọ́ gbinlẹ̀ sí fún rere, láti lè jẹ́ alágbára nínú rẹ. Ó ògo ní fún orúkọ rẹ, bàbá mi mímọ́. Èmi mọ̀ lóore o bàbá, mo mọ̀ lóore o ọmọ, mo mọ̀ lóore ẹ̀mí mímọ́, atóbi jù bàbá ọmọ ṣe, alágbára ọmọ ṣe, ológo tó ní ògo, mo sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣe. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògbọ́lá ní forúkọ rẹ. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àyè lèmi ò mọ gbórúkọ rẹ, àyè lèmi ò mọ fọpá tó forúkọ rẹ fún oore ńlá yìí tí wọ́n ṣe ní ayé mi nípa fífi ọ̀rọ̀ rẹ bọ́ mi láti mọ sọ mi di alágbára ní ọ̀tún ní rere, láti mọ mú mi pọ̀ ní ìmọ̀ àti òye àti ìfẹ́ rẹ. O ṣé Ọlọ́run ayérayé lógo jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà tó ń ṣe ní ayé mi ní ọ̀tun lójoojúmọ́ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, fún iyè mi tí wọ́n ń ṣí ní ojoojúmọ́ ní ọ̀tun ní ọ̀tun nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, fún ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n ń gbé wọ̀ mí ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, láti lè mọ jẹ́ tìrẹ ní gbogbo ọ̀nà àti láti lè mọ wúlò fún ògo rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yin orúkọ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún ọ̀rọ̀ rẹ tí wọ́n fi gbọ́ mi, tó fi kọ́ mi, tó fi yé mi ní ojoojúmọ́, láti mọ mú mi pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, láti mọ mú mi pọ̀ ní àkọ̀tun ìmọ̀, láti mọ mú mi pọ̀ ní àkọ̀tun òye, láti mọ sọ mi dalágbára ní ọ̀tun ní ọ̀tun nínú rẹ, láti mọ mú kí ìyè mi kó tún ṣí ní ọ̀tun, àyè láti mọ gbilẹ̀ fún rere, láti lè mọ jẹ́ tìrẹ nígbà gbogbo, àyè láti mọ rìn nínú ìfẹ́ rẹ, láti mọ ṣe gbogbo nínú àṣà àti láti wà rẹ. Olúwa Ọlọ́run alààyè, ògo ní forúkọ rẹ. Ayérayé, mo sọ pé ògo ní forúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé o. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀, mo sọ wípé o ṣé o. Èmi kí ọ yìn ọ́, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo sọ pé mo mọ rírì rẹ, Olúwa ọmọ ṣe, ayérayé ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, èjìnlẹ̀fẹ́ ọmọ ṣe. Èmi ni mo ṣe bẹ̀rẹ̀ àgbà ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ayé rẹ bàbá, gba gbogbo ògo títí ayé dìbò yọ̀ ní mọ̀ gbórúkọ rẹ ga sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àrà rere tó ń fàyè mi dá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ lójoojúmọ́, nípasẹ̀ ohùn rẹ èyí tí ò mú mi gbọ́ lójoojúmọ́, fún àwọn ẹ̀kọ́ rẹ iyebíye èyí tó ń gbìn sínú ayé mi láti mọ sọ ayé mi di ọ̀tun ní rere lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe àjùlọ. Bàbá, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, mo dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ. Èyí fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi sọ ayé mi dọ̀tun lójoojúmọ́, èyí tí wọ́n fi gbé mi ró lójoojúmọ́, èyí tí wọ́n fi dára rere nínú ayé mi lójoojúmọ́, èyí tí wọ́n fi fa ayé mi dára rere tó lógo tó ga tó tóbi jọ lójoojúmọ́, èyí tí wọ́n fi ṣe mí ní aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú ẹ̀ lójoojúmọ́. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣe, ọmọ, mo sọ wípé o ṣe. Olúwa, fún gbogbo rere ayọ̀ tó ń ṣe nínú ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí ò fi bọ́ mi, nípasẹ̀ ọ̀rọ̀ tó fi kọ́ mi, àìní lóore lóore nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ògo ni ó yẹ orúkọ rẹ, ìyìn ló yẹ orúkọ rẹ, ògo ló yẹ orúkọ rẹ, ìyìn ló yẹ orúkọ rẹ. Atóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi balẹ̀gbàrún àníkọ̀mọ̀tò láti fi yin orúkọ rẹ o. Olúwa, o ṣé o. Èmi balẹ̀gbàrún kò tó láti fi san oore rẹ. Bàbá, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ fẹ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ o. Mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ. Mo gbórúkọ rẹ ga, mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé, mímọ́ mímọ́ jùlọ, ya gba gbogbo ògo. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀ mo béèrè fún bàbá ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n rẹ̀, bàbá, dárí gbogbo tí í ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí í ṣe àṣedéédé mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára àdì tó fi ń jẹ́ Ọlọ́run ni, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá. Bàbá, ṣàánú fún mi o. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ìfẹ́ rẹ tó tayọ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni, ọ̀yà ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo ohun tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Kí ni àwọn ohun tó wà nínú ayé mi tó lè mọ jẹ́ iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá sáwọn níbi, àbí ohun tí ò fògo fún Ọlọ́run alààyè gangan tí ń bẹ jẹ́mi gangan mọ̀mọ́ fọwọ́ àmì gbèsè nínú ayé mi, kó di ìfàtútù gbogbo tí gbogbo, kó sì jó orun pátápátá, kí ayé mi kó sì di mímọ́ pátá, kí gbogbo àwọn nǹkan búburú yẹn kó má sì ráyè nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mí mọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ó yá, kí n máa jẹ́ ní ìdáláre, kí n mẹ́rin kẹ́ni wọ́n sì sí láti dá mi lẹ́bi mọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ o, nínú ìfẹ́ rẹ tó ga tó tóbi ọjọ́ ìdẹ́gbẹ́ tó lójú wọn ni lèmi ti ké pè ọ́ o Bàbá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ṣàkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, àní èyí ò kó wù kọ́ jẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni, ó yá kó pa gbogbo ẹ̀ rẹ́ báyìí. Àní gbogbo tí ṣàkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ó yá pa gbogbo ẹ̀ rẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ó yá kó pa gbogbo ẹ̀ rẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ó yá pa gbogbo ẹ̀ rẹ́ báyìí. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ o, àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ó àní kí ni ohun tó wà ní ayé mi tí ó fògo àti fún Ọlọ́run alààyè, àbí kí ni gbogbo tó tún lè jẹ́ iṣẹ́ òkùnkùn sí àwọn ìka ènìyàn tó ti wà ní ayé mi tí gbogbo tí gbogbo, ó yá kó di ìfàtúkò ní ayé mi, àbí kó sì di jíjó orúkọ bàtà. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni, ó yá fi wẹ̀ mọ́, kó sọ mi di mímọ́, àní kí gbogbo ẹ̀ pápá kó di ìfàtúkò ní ayé mi tí gbogbo tí gbogbo, àní kó sì di jíjó orúkọ bàtà, àní kó mọ̀ sí ráyè ní ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe gbogbo tí ò fògo fún Ọlọ́run yẹn, kó tó mọ̀ tún ráyè ní ayé mọ́ láyé àti láyé. Àní gbogbo tí ṣe tàìsí òkùnkùn agbó òkùnkùn kan, ọmọ tún ní pàtàkì àdúrà yìí mọ́ láyé àti láyé. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ayérayé, nínú ìfẹ́ rẹ tó ga tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tí ò lẹ́gbẹ̀ẹ́ tí ò lójú wọn ni, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá fi wẹ̀ mí mọ́, yá fi sọ mi di mímọ́ níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi obìnrin tí láì ní orí gbogbo ọjọ́ ayé mi ní a kì í jẹ nìdáláre, níwá kì í jẹ nìdáláre, ẹnikẹ́ni ọmọ ṣe láti dá mi lẹ́bi. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì ni, ó yá fi dá mi láre sẹ́, àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo, ó yá fi wẹ̀ mọ́ kí mi ò jẹ nìdáláre, ó yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ó yá kẹ́mi kí n máa jẹ nìdáláre sẹ́, àìkẹ́ni kẹ́ni mọ̀ ṣe láti jẹ láti lè fi mí sùn mọ́, àbí láti lè jàre mi, láti lè jàre ọ̀rọ̀ ara mi fẹ́. Olúwa kó fẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi fi àyè sílẹ̀ fún ìfẹ́ láti mọ̀ jọba nínú ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ̀ fi àyè sílẹ̀ fún ìfẹ́ òtítọ́ ni láti mọ̀ jọba nínú ayé mi ní gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé ò rí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ayérayé gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi fi àyè sílẹ̀ pátápátá àní fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni èyí tí ń ṣe wọ́lọ̀ láti jọba nínú ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́ ó lábẹ́ bó ti wù kó rí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò lè fi àyè sílẹ̀ pátápátá àní fún ìfẹ́ òtítọ́ òdodo àní láti jọba nínú ayé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àní lábẹ́ bó ti wù kó rí. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé mo fẹ́ mo kọ̀, ìfẹ́ òtítọ́ ni Yóò máa jọba nínú ayé mi láìsí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìtọ́ jẹ́ pé ìfẹ́ òtítọ́ ni yóò máa jọba nínú ayé mi. Àní mo fẹ́ mo kọ̀ yẹn pé ní tipá ti kúkú, ìfẹ́ òtítọ́ ni yóò máa jọba nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, mo béèrè fún yà gbé wọ̀ mí lódìdí. Ayérayé, ya kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Àjùlọ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé mo fẹ́ mo kọ̀ tìpá tìkúkù, ìfẹ́ òtítọ́ ni, ìfẹ́ òdodo ni, àní yóò máa jọba nínú ayé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ooo, bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtòbíjọ, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní mo fẹ́ mo kọ̀ sẹ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ya fi kúnnù mi. Àní mo fẹ́ mo kọ̀, ya kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ní tìpá tìkúkù, ya kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ó mú kí ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni, àní kó máa jọba nínú ayé mi nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, mo bèrè fún, gbé wọ̀ mí lójijì lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí kì yóò so ohunkóhun kan tí yóò sọ mí di ọmọ àlè fún Ọlọ́run alààyè. Gbọ́ dáadáa o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ ọmọ rẹ ní tòótọ́ ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, èyí tí kì yóò sí ohunkóhun kan tí ó lè sọ mí di ọmọ àlè níwájú ìwọ Ọlọ́run alààyè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́yìn. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní mo fẹ́ mo kọ̀ ó, ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò lè jẹ́ ọmọ rẹ nítòótọ́, ojúlówó ọmọ rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè sọ mí di ọmọ àlè níwájú rẹ lábẹ́ bó ti wù kó rí. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀mí àwọn olùkún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Àní tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí ó lè sọ mí di ọmọ àlè níwájú rẹ, ṣùgbọ́n tẹ́ pé mo fi mọ jẹ́ ojúlówó ọmọ níwájú rẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè máa jẹ́ ojúlówó ọmọ nínú rẹ sẹ́, láti máa pọ̀ ní pàtàkì rẹ nígbà gbogbo, èyí tẹ́ pé mo fi ní jẹ́ ọmọ àlè láíláí níwájú rẹ sẹ́. Ó Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi gbé wọ̀ mí lójijì. Àyè láti lè jẹ́ ojúlówó ọmọ níwájú Ọlọ́run alààyè, láti má lè jẹ́ ọmọ àlè níwájú Ọlọ́run alààyè sẹ́. Ọba àyè kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná àrá àti àpáta ìdìbò nínú rẹ̀. Ǹjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá pèrè ní ìka ènìyàn ayọ̀lọ́dà nínú àfogúnjáde ayé mi, àtẹ̀pá àti àtẹ̀gbé, alọ̀lólú ní ọmọ jẹ́ ní àtàsí mi, àti jíjó oorun pàápàá ní mọ̀ jó wọn ọrùn láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé ò, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àjùlọ ọ̀la ikú fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Ìjẹ́ pé gbogbo àwọn tí wọ́n pè àwọn ní ìka ènìyàn, àní ọ̀tá, àwọn ẹni bí àní búburú ni, àwọn oníṣẹ́ bí àwọn oníṣẹ́ kòkòrò, gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, àtẹ̀pá àti àtẹ̀gbé lèmi ọmọ jẹ́ fún wọn. Iná àti àrá jóni lèmi ọmọ jẹ́ fún wọn. Àpáta ìdìgbòlù nínú ẹ̀ lèmi ọmọ jẹ́ fún wọn. Láti mọ lọ̀ wọn lórun, àì láti mọ jó wọn run, láti mọ fọ́ wọn tútù, àì láti mọ tẹ̀ wọn ní àtẹ̀pá àti ní àtẹ̀gbé. Bàbá, Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, máa kún fún ẹ̀mí àtàgbára rẹ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti di iná àti àrá àjòrò nínú rẹ, láti mọ ọrùn, láti mọ jó gbogbo tí ń ṣe àwọn ìkà, àwọn ẹni àti gbogbo òróró àti àwọn àti gbogbo agbára àwọn sẹ àyè láti jẹ́ àpáta ìdìgbò lúwà nínú rẹ, àyè láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́ àyè gbogbo àwọn tí pa àwọn oníkànnì, àwọn ẹni búburú, àní iṣẹ́ bí ẹni yòówù kọ̀ wù kí wọ́n jẹ. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára rẹ mo bè fún agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dàrú agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bè fún agbówọ̀ mi lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ, èyí tí èmi ò fi lè di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá tí ń gbé ẹ̀rù ayé mi, tí ń gbé jìnnìjìnnì ayé mi. Èyí ni pé kí ni gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé, ìgbàkúgbà tí wọ́n bá yọ jáde báyìí, gbígbé mi ni wọ́n jẹ́ gbígbé mi, tí ó sì ṣe ohun kan tí ó ṣẹlẹ̀. Ẹ gbọ́ bá ṣe mọ́ kí Ọlọ́run ni ọba gbógun mi tí kì í lóyún, yóò gbé ogun mi, kò sì sí lóyún, kò sí nǹkan tí ó ṣe, nítorí bá tiẹ̀ lọ nìyẹn. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára ńlá nínú rẹ̀, láti jẹ́ ẹ̀rù ńlá àti jìnjà fún gbogbo tí ń ṣe àwọn ẹni bí i gbogbo àwọn ìka ènìyàn. Jẹ́ pé màá máa gbé wọn mì tí gbogbo agbára wọn, màá máa gbé wọn mì tí gbogbo ìgbẹ́kẹ̀lé wọn, ìtí kò sì ṣe ohun kan tí ó ti bẹ̀ jáde bí kò sí pé ẹ̀rí rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára jùlọ, àwọn ọmọ ogun, ìwọ ẹ̀rù ńlá tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, ìwọ jìnnìjìnnì ńlá tí ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, bàbá, yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ, yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, kọ́ wa sọ dídi ẹ̀rù ńlá tó ga tó tóbi jùlọ nínú rẹ, àyè láti mọ gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àyè nínú ayé, àyè láti jẹ́ ẹ̀rù ńlá fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní agbára nínú ayé, àyè láti mọ gbé wọn àti àwọn àti gbogbo agbára wọn, èyí tí ẹ pé wọ́n sì mọ jẹ́ àjẹgbé àti àjẹlólóló, àyè tí kò ṣe ohun tí ó ti ẹ̀bí kò ti pẹ́ ìrírí, láti mọ jẹ́ jìnnìjìnnì ńlá àyè nínú rẹ, èyí tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì ayé mi, èyí jẹ́ pé àjẹgbé àti àjẹrun kọ́ àti jẹ́ òṣùmọ̀ jẹ́ tí ò ní tí ohun kan tó ti bẹ̀ jáde bí kò ti pẹ́ ìrírí rẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àtàgbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, àyè láti lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ sẹ́, èyí tí tẹ ibi padà sórí odi ibi àtàsí padà sí láṣẹ. Ọ̀ọ́ bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá sẹ́ nínú rẹ, àní fún gbogbo àwọn ẹnikẹ́ni yóò kó nǹkan jẹ, ìjẹ́ pé àní kò sóhun bí kan tí a ò ṣe ṣe bẹ̀, àní bí tí yóò ṣe mí ṣe bí òfin yóò tó padà sórí tó tún ṣe ibi yẹn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, èyí tó yẹ pé gbogbo ohun tẹ́nikẹ́ni bá ṣe àní fún ìpadà àbí fún ìnira àbí fún ìdíwọ́ àti ìdìnnà fún ohun rere àyè tí wọ́n ti ní wáyé mi, àní ó tọ̀ yóò sì mọ yí padà sórí ara rẹ̀ gan padà, yóò sì gan ó sì mọ fara rẹ̀ kó. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ ṣe, àyà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo rẹ̀ àjọ ọdún 2024 yìí, àti láti níbi gbogbo yá, kí gbogbo tí ń ṣe eré ayé mi, ẹ̀tọ́ mi, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì múnira kankan dání. Láti bí gbogbo lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó lè wà, ibi yòówù kó wù kó lè wà, kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, eré ayé mi, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, ó yá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé ní gbogbo rẹ̀ àjọ ọdún 2024 yìí, gbogbo tí ń ṣe eré ayé mi, ẹ̀tọ́ mi, ìpè mi àti gbéga mi, àṣeyọrí mi, àìkó di gbígbà, bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí. Àìláti ẹ̀kọ́ àìkó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi báyìí, láì múni àti ìdè kankan dání, láì múni àti ìdíwọ́ kankan dání. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ayọ̀ mi, àgbéga mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó lè wà, níbikíbi yòówù kó lè wà, àní gbéga gbé yòówù kíbi ó kà lè tì mọ́sẹ̀, agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àyè láti mọ gba gbogbo ẹ̀ padà, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, àyè láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, pè mí, ire mi, ayọ̀ mi, gbéga mi, yá gbé wọ̀ mí o. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti òkè wá ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára rẹ láti òkè wá ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àyè láti gbá mọ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti ire mi padà, àìlọ́wọ́ gbogbo ẹ̀kọ́ wa níbi yóò kó owó wa láti ní gbogbo rẹ̀ àti 2024 yìí. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ, àyà kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìnító, ní àìṣẹ́kù, ní àìní àkọ́dà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ìbùkún rẹ, ògo, ọlá àti ẹwà, títóbi agbára rẹ, débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n gangan yóò sì mọ̀ gba ìyípadà rere, gbogbo ògo sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ ọba tó ń jẹ̀bi ẹ̀mí ọ̀rẹ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Láti mọ mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ní ọ̀tun ní ọ̀tun. Àyè láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Àyè láti mọ kórè ayọ̀ láì sinmi àti láṣàárẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà. Débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àyè wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn gẹ́gẹ́ yóò sì mọ gba ìyípadà rere, gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àtòbíyọ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ kórè ayọ̀ ní ọ̀tun ní ọ̀tun, ní rere, ní ojoojúmọ́, ní ọ̀pọ̀lọpọ̀, ní àìtúnà ìṣẹ́gun náà ní àkùnrin àṣẹ tó bẹ̀ tí kò ṣe láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àtagbára rẹ̀ sẹ́. Bàbá, ya gbé wọ̀ mí o láti mọ kórè ayọ̀ yẹn. Àní kórè ayọ̀ ni mo béèrè fún sẹ́. Àyà agbára àti ẹ̀mí mímọ́ láti mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, ní àjọ gbogbo. Olúwa gbé wọ̀ mí, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run tí kìí yẹ májẹ̀mú, 2024 ni ọ̀yá, gbogbo rere tó tọ́ sí mi, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Gbogbo rere tó tọ́ sí mi, tó yẹ mí, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ, ìwọ ọba tí kì í yẹ májẹ̀mú. Àní gbogbo àjò 2024 yìí ni o. Ọ̀yá, gbogbo rere tó tọ́ sí mi, tó yẹ mí, àníṣe ní orúkọ Jésù, abẹ́ sí kó wọn lé mi lọ́wọ́. Àní gbogbo rere ayọ̀ èyí tó tọ́ sí mi, tó yẹ mí sẹ́, bàbá, ní orúkọ Jésù, abẹ́ sí kó wọn lé mi lọ́wọ́. Àìláìkó ẹyọ kan lẹ́yìn, ẹ̀yà abẹ́ sí kó wọn lé mi lọ́wọ́. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ìjẹ́ pé kò sí Ọlọ́run lẹ́yìn rẹ mọ́. Tí gbogbo agbára tó fi ń jẹ́ alágbára ni, ìjẹ́ pé kò sí alágbára kankan mọ́ lẹ́yìn rẹ. Ní orúkọ Jésù Kristi, ọ̀yá, gbogbo owó rere ayọ̀ tó yẹ mí, àyè sí kó wọn lé mi lọ́wọ́. Ọ̀yá, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ náà, ọ̀yá, àní gbogbo rere ayọ̀ tó tọ́ sí mi, tó yẹ mí, ọ̀yá, bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo rere ayọ̀ tó tọ́ sí mi, tó yẹ mí sẹ́, ọ̀yá, àní láti àkókò láti sùn, ọ̀yá, bẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ní gbogbo rẹ̀ àjò tó ti wọ́n yà mọ́ kó wọn lé mi lọ́wọ́. Àní gbogbo rẹ̀ tó ti wọ́n yà mọ́ kó wọn lé mi lọ́wọ́. Ní ọjọ́ kọ̀ọ̀kan, yà bẹ̀ sí kó àwọn rere ayọ̀ gomi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo, nítorí ògo àti ìyìnlógo rẹ, ó yá, dá mi láre ní gbogbo ọ̀nà, kí mi kí n di alábùkún fún ní tòótọ́. Dá mi láre nítorí ògo rẹ àti ìyìnlógo rẹ, kí mi kí n di alábùkún fún ní tòótọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run alààyè, ìwọ Ọlọ́run tí ọwọ́ Ọlọ́run òdodo ó, àní ìrìnàjò 2024 láti ti bẹ̀rẹ̀ yìí o. Ọ̀yá, láti òkè láti orí tẹ̀mí wá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, dá mi láre ní tòótọ́, àní kémi ó di alábùkún fún ní tòótọ́ ní gbogbo ọ̀nà. Bàbá, ọ̀yá, dá mi láre sẹ́, àní kémi ó di alábùkún fún ní tòótọ́. Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ àti ògo àti ìyìnlógo rẹ sẹ́, àní tó dúró dè ọ́ lẹ́nu mi, bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, dá mi láre kó sì bùkún ayé mi ní tòótọ́. Ọ̀yá, dá mi láre kó sì bùkún mi ní tòótọ́. Ayérayé, nítorí pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, àní torí ògo àti ìlógo rẹ tó dúró lẹ́nu mi sẹ́, ọ̀yá, dá mi láre kó sì bùkún mi ní tòótọ́. Ìrìn àjò 2024 yìí àtúntẹ̀síwájú nínú rẹ yìí o, gbogbo tó fi jọ́lọ ya fi bọ̀ hàn, ya fi gbogbo tó jọ fi bá mi ṣe. Ọ̀yá, dá mi láre ní tòótọ́, ọ̀yá, bùkún mi ní tòótọ́. Ọ̀yá, dá mi láre ní gbogbo ọ̀nà, ọ̀yá, bùkún ayé mi ní tòótọ́. Ọ̀yá, dá mi láre ní gbogbo ọ̀nà, ọ̀yá, bùkún mi ní tòótọ́. Olúwa fẹ́ràn jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run sẹ́ inú ayé mi sẹ́. Ọ̀yá, bùkún mi ní tòótọ́, ọ̀yá, dá mi láre sẹ́, bàbá, nítorí pé gbogbo ògo àti ìjẹ́ tiwọn Ọlọ́run alààyè. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, gbogbo ọ̀run ṣeré àti ilẹ̀kùn ṣeré àti ògo àti ìbùkún mi, ó yá, fọwọ́ agbára rẹ ṣí wọn sílẹ̀, nítorí pé ìwọ nìkan ṣoṣo lẹni tí ń ṣí tẹ́nikẹ́ni ò lè tì. Tí wọ́n bá ṣí, ẹni tó bá lóun ó tì, ikú ni ikú, ikú, ikú ní ọjà okùn ẹ̀mí rẹ̀ dànù. Èyí tí mo ṣe ké tọ̀ wá ní òwúrọ̀ yìí, Ọlọ́run, gbogbo ọ̀run ṣeré àti ilẹ̀kùn ṣeré àti ògo mi, pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ, ó yá, fi bá mi ṣí, fi bá mi ṣí, kí gbogbo ẹ̀tọ́ mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì sí ìdíwọ́ àti ìdènà kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá alágbára ńlá tóbi jùlọ, ìwọ ni ẹni náà, àní ẹni tí ń ṣílẹ̀kùn tẹnikẹ́ni ò sí láti tì í. Ìdí mo ṣe ké tọ̀ wá, bàbá alágbára jùlọ, ó yá, gbogbo ọ̀run ṣeré ògo àti gbéga mi àti ilẹ̀kùn gbogbo, ó yá, ní orúkọ Jésù, bá mi ṣí wọn sílẹ̀ fún mi. Òkè ló bẹ̀rẹ̀ sí gba ire ẹ̀tọ́ mi àti ògo àti gbéga àti gbogbo ṣíṣe rere mi. Ayérayé bàbá, ìtorí pé ìwọ ni ẹni náà, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ, ẹni tí ń ṣílẹ̀kùn tẹnikẹ́ni ò sì ṣí láti tì í. Mo ṣe ké tọ̀ wá ní òwúrọ̀ yìí pé gbogbo tí ṣílẹ̀kùn ògo, ìgbéga àti ṣe rere mi, ọ̀run ògo, ọ̀run ìgbéga, ọ̀run ṣe rere mi, ó àní fún gbogbo ìrìn àjò 2024 yìí, ó yá, bá mi ṣí gbogbo ẹ̀ pátápátá. Àní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi àti ìgbéga, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe ògo, ìpín mi, ìgbéga mi àti ìrora, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Tí gbogbo agbára tó fi jẹ́ lọ́run láì mú ìnira kankan dání, Olúwa, kémi kí bẹ̀rẹ̀ sí gba gbogbo tí ń ṣe rere mi, àìkú bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀tọ́ mi, àìkú bẹ̀rẹ̀ sí gbogbo rere ṣe, kí bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa, ṣí gbogbo tí ń ṣe ọ̀run àti ilẹ̀kùn gbogbo ògo àti ìgbéga mi sílẹ̀ fún mi sílẹ̀ tí pẹ̀lú agbára wọn náà rẹ ní orúkọ Jésù Kristi. Fi àdúrà tágbára rẹ hàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kí ni tẹ́ ń dúró dè? Kí ni tó ń dín yín lọ́wọ́? Ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti ṣe inú wa tọ́nà ti gbé kalẹ̀ nítorí tèmi, látàkókò ìlọ, gbogbo tí ń dín yín lọ́wọ́ yẹn, ilẹ̀ la gbé wọn mì. Ohun tẹ́ ń dúró dè yẹn, tó bá jẹ́ pé ire ni, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ yín lọ́wọ́. Tó bá jẹ́ pé ibi ni, iná, iná, iná bọ́ọ̀lù wọn, ojú wọn run. Látàkókò yìí lọ, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ àyẹ̀wò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti ṣóni wá, èyí tọ́lọ́run ti gbé kalẹ̀ nítorí ti tèmi, kí ni ohun tẹ́ ẹ̀ dúró dè, àbí kí ni ohun tó ń di yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi kàn mí láti jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá, láti mú gbogbo rere mi láti mú ṣẹ, láti mú mi ṣe àṣírí ayọ̀ rere gbogbo, àì láti jẹni tí ó pọ̀ ní ipá àti agbára àti ogun Ọlọ́run àlàyé èyí tẹ́nikẹ́ni lójúkọ bẹ́ẹ̀ kò ní wá jáde kúrò ọ̀yọ́ lẹ́nu. Ó bá sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé olórúkọ Jésù Kristi. Ohun gbogbo tẹ́ ẹ dúró dè yẹn, àìtọ́ yẹ pé ti bí ni, láti àkókò lọ, iná àti àrá ọbọ̀lù wọn, ó sì jọ wọrun tuntun. Ṣùgbọ́n táyé pé ti ire ni, ọ̀yà ọbẹ̀ sì tẹ̀lé lọ́wọ́ láti sin lọ. Kí ni ohun tó ń jí lọ àbí tó ń dá yín dúró láti àkókò yìí lọ ní orúkọ Jésù Kristi? Ilẹ̀ lànà gbé wọn mì, ilẹ̀ lànà gbé wọn mì, ilẹ̀ lànà gbé wọn mì. Ìdí mo ṣe rán àṣẹ àti agbára jáde láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run àlẹ́ wa ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí sàmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi jùlọ. Ìtẹ́nikẹ́ni ló gbé pamọ́ àbí dáwọ́ àbí fọ́ pé gbé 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 mi mọ́. Ó láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ló dojúkọ débi kí wọ́n borí àì láti sọ mi di aṣọ tó dájú lọ, láti mọ gbogbo rere mi wá sí mú ṣẹ, láti mọ mú ṣàṣẹ rere gbogbo pátá, láti mọ mú tán, láti mọ mú ṣe rere ní gbogbo ọ̀nà mi, láti mọ kí gbogbo tí ṣe ìbùkún ayọ̀ àti ìgbéga kó sì mẹ́tẹ́ ní gbogbo rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àṣẹ ni òkú sábà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ní ọ̀tá ayọ̀lẹ́nà fògùnjà ní ayé mi? Àbẹ́yìn wo lẹ pera ní ẹ jẹ́ ká tún fi ọdún 2024 ṣòfò fún? Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Ẹ bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ bá jẹ́ ni pé, ẹ bá má jẹ́ ni pé, ẹ jẹ́ ẹni oníṣẹ́ òkùnkùn àbí ìmọ́lẹ̀, kò sí nǹkan tó kàn mí. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́. Àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ láti dojúkọ Mósè lọ́jọ́ kìíní àná, ilẹ̀ lanu gbé wọn mì àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ó yá, kílẹ̀ kó lanu kó gbé yín mì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìka ènìyàn, ọ̀tá, ẹni bí ẹni búburú ni, àyè gbogbo ẹ tẹ́ pé ẹ̀mí òkùnkùn ni, èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ẹ ṣe. Ọwọ́ ẹ̀ bá jẹ́ ni pé ẹ̀ bá mọ̀ jẹ́ ni pé ẹni yòówù kò wù kẹjẹ kọ̀ọ̀kan mi, àní ẹ súnmọ́ mi, ẹ jìnnà sí mi kọ̀ọ̀kan mi, èmi ò fẹ́ mẹ́rin tẹ́ gbogbo ẹ̀yin kẹ́ni yòówù kò wù kọ jẹ tẹ́ ẹ pé ní ayọ̀lẹ́nu àní àfọwọ́jà ní ayé mi, àní àfúnisọ ayé mi, tẹ́ ẹ sọ pé 2024 yẹn tó fẹ́ fi ṣòfò mọ́ mi lọ́wọ́, àní ẹ tó fẹ́ fi 2024 yẹn tó tún ṣòfò mọ́ mi lọ́wọ́, èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ẹ ṣe. Àní àwọn tí wọ́n kó àwọn jọ lọ́jọ́ kìíní àná sí Mósè, ilẹ̀ lànà gbé wọn mi, ọ̀yá àti ẹ̀yà àti gbogbo agbára ayé, ọ̀yá kílẹ̀ kọ́ lànà kó gbé yín mi báyìí lórúkọ Jésù Kristi. Àní ilẹ̀ lànà kó gbé yín mi báyìí. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe, ẹni yòówù kò wù kẹ́ ẹ jẹ. Èyí tó pàtàkì fi ṣe mílẹ̀ nípa tèmi wípé kí ni tí Ọlọ́run lèmi ṣe, àní èmi àti fi agbára fún mi látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àní kẹ́lẹ́ gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Àní gbogbo ẹ̀ tẹ́ sọ pé ẹ tó fẹ́ fi ọdún 2024 yìí, ẹ tó fẹ́ fi ṣòfò mọ́ mi lọ́wọ́, ẹ tó fẹ́ fi wéṣẹ̀ ọdún 2024 mọ́ mi lọ́wọ́, àti ẹ̀yà àti gbogbo agbára ayé, gẹ́gẹ́ bí ilẹ̀ ṣe lànà ni tó gbé àwọn tí wọ́n kó àwọn jọ tí Mósè lọ́jọ́ kìíní láti gbógun sí wa, ọ̀yá ilẹ̀ lànà gbé gbogbo yín náà mi báyìí. Ikú lé yín kò láyé ní orúkọ Jésù Kristi. Ikú lé yín kò láyé ní orúkọ Jésù. Ẹni kò kò kẹjẹ, àní ẹni yóò kò kẹjẹ, ibi yóò kò kẹwà, àní ilẹ̀ lànà gbé yín mi fẹ́ ní orúkọ Jésù. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ilẹ̀ lànà gbé yín mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wò láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àánú tí mo rí gbà tí ọ̀tún fi ọ̀rọ̀ rẹ bọ́ mi láti lè ta mí jí, láti lè sí mi níyè ní ọ̀tún. Bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn orúkọ lógo, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ, mo sọ wípé o ṣé, ayérayé Ọlọ́run kò jùlọ, èyí fún ìfẹ́ ńlá tí wọ́n tó fẹ́ mi tó fi hàn mí ní ọ̀tún lówùúrọ̀ yìí ó, láti lè fi ọ̀rọ̀ rẹ tó ṣe mi, láti fi bọ́ mi, láti fi sí mi ní, láti mú mi pọ̀ ní ọgbọ́n àti màṣẹ àti mi sí rẹ sí, láti mú mi dàgbà nínú rẹ sí, láti mọ kọ́ mi fún agbára ọ̀tún agbára rẹ àti ìmọ̀ àti òye rẹ ní ọ̀tún àti wá lọ, láti mọ sọ mi jẹ́ ní ìyè rẹ ìfẹ́ nínú rẹ sí, pàápàá jùlọ ológo jùlọ, àyè tí ẹgbẹ́ tí kò tó wo láti gbọ́ ti tèmi, àní ọwọ́ kò sùn láti gbà mí, láti ṣàṣepá ìlú ayé mi, láti gbogbo tí ṣe ayọ̀ mi lé mi lọ́wọ́, láti sọ mi di alágbára nínú rẹ pátápátá. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dúpẹ́ fún gbogbo oore ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ fún gbogbo òjè tí wọ́n tún jáde ayé mi ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ fún àwọn àṣepá tí wọ́n tún ṣe ní ayé mi sẹ́. Ògo òyìnbó láti pẹ́ ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ jọ̀ọ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìsáyé mi mọ̀ yàn. Èyí tí mo tún ṣe ké o, ọ̀yà sọ́jà tó yà mọ̀ gba ògo lọ, ọ̀yà mọ̀ gba ẹ̀yìn lọ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, àṣẹ rẹ àti ìjọba rẹ, láti mọ̀ sọ̀rọ̀ àti bó ti sọ̀kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ jẹ́rìí wa láyé rẹ, láti mọ̀ fi tóbi rẹ hàn láyé wa, láti mọ̀ sọ iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ kalẹ̀. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. Fi wà láyé rẹ hàn, fi tóbi rẹ hàn, jẹ́ kó ògo yóò jẹ́ ti wọ́n lọ́wọ́ rẹ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, alágbára o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, àwímáyẹ̀hùn. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára tí wà láyé ayé wa, àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n mọ̀ wá. A mọ rírì rẹ o, a sọ pé ṣe ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la mọ gbórúkọ rẹ ga, nítorí pé ìgbàgbọ́ wa dá wa lójú wípé ìwọ kò ní fi wá sílẹ̀ nígbà kankan. Bẹ́ẹ̀ ni ìwọ yóò sì mọ ṣe ohun ọ̀tun rere nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nígbà gbogbo. A sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, oore Ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe tiwa ní àṣepé, ó ṣe tiwa ní rere. Àní láti àkókò yìí lọ, láti ìṣẹ́jú yìí lọ, ìròyìn ayọ̀ ló kù tí ẹnìkọ̀ọ̀kan wọ́n mọ̀ jẹ́ báyìí, lókùn tẹ́nì kọ̀ọ̀kan mọ̀ gbọ́ àṣírí ayọ̀, ohun rere lókùn tẹ́nì kọ̀ọ̀kan mọ̀ gbé ṣe báyìí. Èrè rere ẹnì kọ̀ọ̀kan wa ọbẹ̀ sì wá sì mú ṣe báyìí. Àní ẹnì kọ̀ọ̀kan wa jẹni tí gbogbo ayé ọmọ kí kú oríire ṣe. Kò yọ ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀, kò yọ ẹnikẹ́ni kílẹ̀ nínú wa, àti àwa tí a wà níbí àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá. Àní láti àkókò yìí lọ, ìpè ayọ̀, ìròyìn ayọ̀ lókùn tẹ́nì kọ̀ọ̀kan wa tí a mọ̀ iyọ̀ báyìí. Ní gbogbo ọ̀nà, ire àdùnkàn lámọ̀ gbà. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ire ní ọmọ wọlé tẹnì kọ̀ọ̀kan wa wá. Ẹnì kọ̀ọ̀kan wa, èrè ló kù kó àpótá òmò jẹ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ mẹ́tì fìdí múlẹ̀ pápátá, ẹni tí yóò yí padà kò sì sí, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Faruku.
Àmín, àmín, àmín.